Koiki Media bring the work close to your doorstep. Àkànṣe ọdún bàbá wa tán pé ọdún kan lé orí àpèrè bàbá wọn tí wọ́n gba tán gba ọ̀pá àṣẹ kábíyèsí wa Olúkẹrẹ of Ìkẹrẹ Èkìtì. Gẹ́gẹ́ bí ẹ ti mọ bàbá wa kábíyèsí wa, bàbá tí wọ́n wà pẹ̀lú Yorùbá Nation ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ni wọ́n. A wá síbí láti bá bàbá wa ṣe ọdún náà nítorí pé bàbá wa ẹni takuntakun ni wọ́n nínú ọ̀rọ̀ struggle Yorùbá Nation. Bàbá tó dúró ti Yorùbá ni, tí wọn ò dojú ti Yorùbá rí, tí wọn gbàbọ̀dè fún Yorùbá rí. Bàbá dúró ti ọmọ Yorùbá lílé lóko lẹ́yìn odi. Bàbá ò kì í ṣe àwọn ọ̀dàlẹ̀. Bàbá wà pẹ̀lú Yorùbá Nation ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà. Ìdí nìyẹn tí a fi wá síbí láti wá bá bàbá wa ṣe ọdún ayẹyẹ ọdún kan tí wọ́n gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olúkẹrẹ of Ìkẹrẹ Èkìtì. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbọ́ lẹ́ẹ̀kan, bàbá ti ṣàdúrà fún gbogbo ọmọ Yorùbá. Bàbá ti ṣàdúrà fún olóyè Ṣeun Májàsọ́lá, bàbá wa Ìgbòho Òòṣà, bàbá ti ṣàdúrà fún wọn. A dẹ̀ tún dúpẹ́, bàbá ṣàdúrà fún bàbá wa Professor Bánjí Akíntóyè, bàbá ti ṣàdúrà fún wọn. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Ibi ayẹyẹ náà ni a wà. Koiki Media bring the world close to your doorstep. A very good afternoon.
Kí wọ́n ti mú kí wọ́n rẹ̀ kò mí láyé ìṣẹ́jú kan mò ń ṣe bẹ́ẹ̀, mò ń fi padà sọ̀rọ̀ ní kí wọ́n òkú rẹ̀ ní.
Lẹ́ẹ̀kan sí náà, a tún kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí a ti wà níbí, àwọn èèyàn wa náà wà ní ibi báyìí tí wọ́n ń ṣe, tí wọ́n fi ń fi ọgbọ́gbọ́n ṣe awareness fún àwọn èèyàn pé káwọn èèyàn lè mọ̀, àwọn tí ò tí ì gbọ́ nípa Yorùbá Nation kí wọ́n lè gbọ́. Àwọn èèyàn wa wà bí, flag wa gbogbo ẹ̀ ó wà bí. A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọba wa Olúkẹrẹ of Ìkẹrẹ Èkìtì tí wọ́n gbà wá lé àlejò, tó ń gbà wá tọwọ́ tẹsẹ̀, tí wọ́n wò pé ta làwọn ilé, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀. In fact, nígbà tá a dé palace bàbá lẹ́ẹ̀kan, bàbá really appreciate wa. Palace àwọn ọba kan ládé tí wọn ò lè gbà wá lálejò. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kábíyèsí wa Olúkẹrẹ of Ìkẹrẹ, wọ́n gbà wá lálejò. So a dúpẹ́ lọ́wọ́ bàbá wa kábíyèsí wa. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́ pẹ́ òkun. Ẹ̀sà, ẹ̀sà.
Ayé. Fúnlọ́lá wà mẹ́yẹ, ó doyè fẹ́ Fúnlọ́lá kan náà. Ó yá, ó yá, ẹ lọ.
Bàbá wa ọba Olúkẹrẹ of Ìkẹrẹ, à ń retí wọn báyìí.
Láti pé kán dé sí ibi gbàgede tí ẹ̀ ń wò yìí, láti pé kán darapọ̀ mọ́ wa
Ṣé ojú ń dùn ẹ́ ni?
láti lè bẹ̀rẹ̀ ayẹyẹ náà. A kí gbogbo àwọn èèyàn wa tó ti ń darapọ̀ mọ́ wa nílé lóko lẹ́yìn odi.
Lọ sí palace gan wọn ṣe ní palace àtúnṣe ìgbọ́kànlá gbé fún ìgbà yìí. Àwọn iṣẹ́ tó ti fẹ́ ṣe kí wọ̀nyí aago bẹ̀ tí wọ́n pọ̀ jù. Àmọ́ wà ní ìlú tí ẹnu ọ̀gá tó àjù ní ẹ̀ka sọ wípé ní à.